Ọmọ gbajúgbajà òṣèré tíátà ilẹ̀ Yorùbá ní Ìyábọ̀ Òjó, ẹni tí gbogbo ayé mọ̀ sí Queen's Mother, ìyẹn Priscilla Òjó Mkambala, tí ó fẹ́ olórin tàkasúfèé ọmọ orílẹ̀-èdè Tanzania, ó ní à ń sọ nípa ẹ̀ o. Ó mà ti ń lérí báyìí láti gbé gbajúgbajà òṣèrébìnrin ní tí àárín òun àti ìyá ẹ̀ tí ò gún régé, ìyẹn Lizzy Anjorin. Ó ti ṣe ìlérí, ó sì ti lérí, ó ti dúnkòokò láti gbé Lizzy Anjorin lọ sí ilé ẹjọ́. Bẹ́ẹ̀ ló tún sọ̀rọ̀ àbùkù sí Lizzy Anjorin wípé ó jẹ́ ẹ̀dá kan tí ọpọlọ ẹ̀ tí kò pé, tó ti fẹ́ lárùn ọpọlọ, ṣùgbọ́n tó ní òun ti ń kó gbogbo àwọn ẹ̀rí òun jọ láti rán Lizzy Anjorin láti gbé e lọ sí ilé ẹjọ́ kó lè lọ gba ìdájọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Kì í ṣe ìròyìn, kì í sì ṣe tuntun mọ́ pé àárín Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin kò gún régé. Bẹ́ẹ̀ ló jẹ́ pé orogún àti ọ̀tá tó wà láàrin àwọn méjèèjì ó lágbára kọjá sísọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ pé gbogbo gbìyànjú àwọn àgbààgbà lágbo iléeṣẹ́ tíátà ilẹ̀ Yorùbá, ìyẹn àwọn tó jẹ́ ọ̀gá fún Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin, láti parí ìjà burúkú tó wà láàrin àwọn méjèèjì ní ò so èso rere tí ò já sáyọ̀, tó sì jẹ́ pé ìjà ilé débi pé àwọn méjèèjì wọ́n gbéra wọn lọ sí ilé ẹjọ́. Bó tilẹ̀ jẹ́ pé onídàájọ́ obìnrin tó kọ́kọ́ fẹ́ dájọ́ ó pe àwọn méjèèjì gẹ́gẹ́ bí abiyamọ rere láti bá wọn parí ìjà náà, ṣùgbọ́n lẹ́yìn tí àwọn méjèèjì ti kéde pé àwọn parí ìjà, níṣe ni ìjà yóò tún parí, tó sì tún bẹ̀rẹ̀ sí ni máa gbé ogun ti ara wọn. Ní báyìí, níṣe ni ìjà àárín Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin ó mà tún ti ràn dára àwọn ọmọ wọn o, nítorí pé ọmọ Ìyábọ̀ Òjó Priscilla ó ti fẹ́ gbé Lizzy Anjorin lọ sí ilé ẹjọ́ báyìí. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ọkùnrin tí ó máa ń gbé orin jáde àti àwọn fíìmù jáde tí ó tún jẹ́ olówó tabua, èèyàn Soso Soberekon, ìgbéyàwó tí ọkùnrin náà ṣe ló máa di wàhálà. Ẹ rántí pé lọ́sẹ̀ tó kọjá ẹni Soso Soberekon ló ṣe ìgbéyàwó ní ìlú Warri ní ìpínlẹ̀ Delta, níbi tí ọ̀pọ̀ àwọn òṣèré tíátà àti olórin lóríṣiríṣi níbi tí wọ́n ti wà níbẹ̀. Níbẹ̀ sì ni Ìyábọ̀ Òjó àti Priscilla ọmọ ẹ̀ làwọn méjèèjì náà ti lọ yẹ Soso Soberekon ni wọ́n ti lọ yẹ sí. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò máa dùn mọ́ Lizzy Anjorin nínú, nítorí pé eléyìí ló jẹ́ kó gorí ẹ̀rọ ayélujára lọ, tó sì jẹ́ kó di mọ̀ pé Priscilla Òjó, ìyẹn ọmọ Ìyábọ̀ Òjó, mo gbọ́ mo yà ló lọ ṣe. Àwọn èèyàn tán pè síbi ìgbéyàwó náà, wọ́n fún wọn ní ìwé ìpè, tó sì ní níṣe ni Priscilla ẹni ó lọ síbẹ̀ láìpẹ́ tí ó jẹ́ pé ó fẹ́ lọ tọrọ báárà ní ibẹ̀ ni. Ọ̀rọ̀ yìí ni ó máa bí Priscilla nù. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ wípé òun kì í ṣe ọmọdé ọmọ àgbérọ́kọ̀rùn lọ sóko mọ́, òun mọ nǹkan tí òun ń ṣe, ìyàwó ilé lòun, òun sì tún ti di abiyamọ, àti pé ọ̀rọ̀ yìí ó jẹ́ ìbanilórúkọ jẹ́, tó sì ní òun rò pé Lizzy Anjorin ó ní àrùn ọpọlọ ni, ṣùgbọ́n ní báyìí ó lóun ti ń kó àwọn ẹ̀sùn jọ láti gbé e lọ sí ilé ẹjọ́.